Ọ̀pọ̀ dúkìá ṣègbè níbi ìjàm̀bá iná ilé-epo Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù kejì yìí níbẹ̀rùbojo gbilẹ̀ táwọn èèyàn sì ń sá àsálà fẹ́mi wọn lágbègbè Alágbàdo ní kòríta Ayégbàmí nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, nígbà tí iná ṣẹ́ yọ nílé epo kan tórúkọ rẹ̀ ń jẹ́ níjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìlọrin. Ọ̀pọ̀ dúkìá ló ṣègbè níbi ìṣẹ̀lẹ̀ iná náà. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ náà ni táǹkà epo kan ṣàdédé gbiná nínú ilé epo ọ̀hún, tí iná ọ̀hún sì ń fẹjú tò. Níṣẹ́ ni gbogbo àwọn tó kọ́lé sítòsí ilé epo náà bẹ̀rẹ̀ sí í kó mọ̀lẹ́bí wọn jáde láti sá àsálà fẹ́mi ara wọn. Iná ọ̀hún bẹ̀rẹ̀ sí í ràn mọ́ àwọn ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kó tóó di pé àwọn panápaná débi ìṣẹ̀lẹ̀ náà, ọ̀pọ̀ dúkìá ti ṣègbè. Gómìnà AbdulRazaq ti wá síbi ìṣẹ̀lẹ̀ iná ọ̀hún ní nǹkan bíi aago 11 kù ìṣẹ́jú 15 láti wo bí nǹkan ṣe bàjẹ́ tó. Gómìnà kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tí iná ṣe lọ́ṣẹ́ àti gbogbo agbègbè Alágbàdo lápapọ̀. Olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà, Alhaji Saadu Salau, tó ń gbé ní agbègbè iléepo tí wọ́n kó àwọn mọ̀lẹ́bí rẹ̀ jáde nítorí ewu iná, dúpẹ́ lọ́wọ́ gómìnà fún àbẹ̀wò rẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ àjọ panápaná tí wọ́n tètè dé síbi ìṣẹ̀lẹ̀ náà. Ó sì tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará àdúgbò látàrí akitiyan wọn táwọn mọ̀lẹ́bí rẹ̀ kò fi jóná mọ́lé. Bákan náà ló tún dúpẹ́ lọ́wọ́ ọba Allah tí kò jẹ́ kí ìṣẹ̀lẹ̀ náà pọ̀ kọjá àfaradà. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.